A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ ọlọ́pàá àti ẹ̀ṣọ́ aláàbò ní ìjọba àpapọ̀ ti dà síta sí àwọn ìlú ńláńlá lórílẹ̀-èdè bí àwọn alákòóso ìfẹ̀hónúhàn Fòpin sí Ìjọba tí Kò Dára ṣe ń múra ìwọ́de òní oní mílíọ̀nù ènìyàn lónìí, One Million Man March. Ìfẹ̀hónúhàn tí wọ́n gbèrò láti ṣe fún ọjọ́ 10 tí ó yẹ kí ó wá sópin lónìí ni ó ti kún fún ọ̀pọ̀lọpọ̀ ìkọlù àti ìtàjẹ̀sílẹ̀ àwọn olùfẹ̀hónúhàn àti akọ̀ròyìn. Àwọn olùfẹ̀hónúhàn jákèjádò orílẹ̀-èdè ni wọ́n ń béèrè fún ìdápadà ìrànwọ́ epo, àlékún owó oṣù òṣìṣẹ́ sí ₦250,000, ìfòpin sí ìjọba tí kò dára àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí ó tilẹ̀ jẹ́ wípé ìfẹ̀hónúhàn ti ń rọlẹ̀ ní àwọn apá ibì kan lórílẹ̀-èdè, síbẹ̀ ìpínlẹ̀ bíi Kano, Kaduna, Rivers àti Bauchi ṣì ń tẹ̀síwájú. Àwọn wọ̀nyí ni wọ́n lérí àti ti orílẹ̀-èdè pa lónìí ọjọ́ Àbámẹ́ta láti fi ìbéèrè wọn múlẹ̀ bí wọ́n ti fi kún un wípé ọ̀rọ̀ tí Ààrẹ Bọ́lá Tinubu bá wọn sọ lówùúrọ̀ ọjọ́ Àìkú kò wú wọn lórí tó. Níbi ọ̀rọ̀ ìyànjú ni Ààrẹ Tinubu ti sọ fún àwọn olùfẹ̀hónúhàn wípé kí wọ́n ṣe sùúrù, òun yóò yanjú gbogbo ìṣòro orílẹ̀-èdè. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò ni àwọn alákòóso ìfẹ̀hónúhàn ti sọ wípé àwọn fẹ́ fi ìwọ́de oní mílíọ̀nù kan ènìyàn ṣe àṣekágbá ìfẹ̀hónúhàn ọlọ́jọ́ 10 ọ̀hún. Nínú àtẹ̀jáde ní alákòóso Take It Back Movement Sànyà Olújùwọ̀n ti sọ wípé ìfẹ̀hónúhàn ọjọ́ 10 oṣù kẹjọ yóò dúró fún àṣekágbá ìpolongo Fòpin sí Ìjọba tí Kò Dára tí àwọn gùn lé. Ó ní àwọn pẹ̀lú ẹgbẹ́ yòókù yóò darí ìwọ́de káàkiri gbogbo ìpínlẹ̀ 36 pẹ̀lú olú ìlú Àbújá lónìí. Bákan náà ni Jùwọ́n ń béèrè fún ìyọ̀ǹda àwọn adarí àti olùfẹ̀hónúhàn tí agbófinró ti fi ọwọ́ ṣìkún òfin mú, lára wọn ni Michael Adaramoye tí wọ́n ń pè ní Lenin, Babátúndé Olúàjọ àti àwọn mìíràn tí wọ́n fi ọwọ́ ṣìkún òfin mú ní ọjọ́ 5 oṣù kẹjọ pẹ̀lú àwọn ọjọ́ mìíràn síwájú àti lẹ́yìn rẹ̀. Bí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ àti ọlọ́pàá ṣe túbọ̀ ń fi wọ́n sí àhámọ́ jẹ́ ìtàpá sí òfin ẹ̀tọ́ ọmọnìyàn, kí wọ́n yọ̀ǹda wọn ní kíákíá kí wọ́n sì fòpin sí àhámọ́ tí wọ́n fi ọmọ ẹgbẹ́ wọn sí. Ìwádìí akọ̀ròyìn káàkiri ìlú Àbújá ṣe àkíyèsí wípé àwọn agbófinró ti pọ̀ sí i láàárín ìlú, bákan náà ni wọ́n ya múra sí Eagle Square. Jùwọ́n ní àwọn ẹ̀ṣọ́ aláàbò ìbáà pọ̀ jù bẹ́ẹ̀ lọ, èyí kò lè ṣe ìdáwọ́kọ̀ fún ìwọ́de tòní. Ní ìpínlẹ̀ Èkó, àwọn ọlọ́pàá dúró káàkiri ibùdókọ̀ ńláńlá bíi Ọjọ́ta, Kétu, Ọbalẹ́ńdẹ́, Berger àti àwọn agbègbè mìíràn tí wọ́n ní ìgbàgbọ́ wípé ìfẹ̀hónúhàn yóò ti wáyé. Ikọ̀ agbófinró Operation Mercy, NSCDC àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n kófìrí tí gbogbo wọn dúró káàkiri agbègbè níbi wọ́n ti ń ṣe ìdárò àwọn olùfẹ̀hónúhàn tí wọ́n pàdánù lánàá ní ọ̀kan lára ìgbìmọ̀ àti agbẹnusọ ẹgbẹ́ Youth Rights Campaign Hasan Taiwo ti ké sí Ààrẹ Tinubu kí ó ṣe ìdálọ́lá fún ẹbí àwọn tí ó di olóògbé níbi ìfẹ̀hónúhàn. Bákan náà ni ó ní kí wọ́n yọ ọ̀gá ọlọ́pàá yányán Káyọ̀dé Ẹgbẹ́tókun nípò. Pẹ̀lú gbogbo rògbòdìyàn ìfẹ̀hónúhàn tó ń lọ lọ́wọ́, ará ìlú ṣe àkíyèsí ohun kan tí ó jẹ́ ìyàlẹ́nu: ọ̀pọ̀lọpọ̀ ojú tí wọ́n ti mọ̀ tẹ́lẹ̀ tí wọ́n jẹ́ ìlúmọ̀ọ́ká lórílẹ̀-èdè tí wọ́n bá wọn kó ipa ribiribi níbi ìfẹ̀hónúhàn EndSARS tí ó wáyé ní ọdún 2020 nígbà ìṣèjọba Ààrẹ Muhammadu Buhari ni wọn kò rí nígbà ìfẹ̀hónúhàn Fòpin sí Ìjọba tí Kò Dára (End Bad Governance). Nínú oṣù kẹwàá ọdún 2020 ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn ọ̀dọ́ ọmọ orílẹ̀-èdè gba ojú pópó ní ìpínlẹ̀ bíi 30 láti ṣe ìfẹ̀hónúhàn tako ìṣekúṣe tí ọlọ́pàá ń ṣe ará ìlú, lẹ́yìn tí àfihàn fídíò kan gbòde níbi tí wọ́n ti ṣe ẹ̀sùn wípé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ń pè ní Special Anti-Robbery Squad (SARS) ṣekú pa ọ̀gbẹ́ni kan. SARS ni wọ́n fi ẹ̀sùn kàn wípé wọ́n lọ́wọ́ nínú ìṣekúpa àti ìfìyàjẹni lọ́nà àìtọ́.
Àfihàn fídíò yìí ni ó yọrí sí ìfẹ̀hónúhàn tí wọ́n pè ní Ìgbésẹ̀ Fòpin sí SARS (End SARS Movement), tí àjọ àgbáyé sì tẹ́wọ́ gbà á tí ó fi di ìlúmọ̀ọ́ká láti ọwọ́ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè. Ìfẹ̀hónúhàn yìí wáyé fún ọ̀sẹ̀ 2 tí ó mú ìjọba àpapọ̀ fagilé SARS bí wọ́n ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ ìdájọ́ láti ṣe ìwádìí lórí ẹ̀sùn tí wọ́n fi kan àwọn òṣìṣẹ́ ọlọ́pàá. Lẹ́yìn ọdún 4 ni ọ̀pọ̀ ń retí kí àwọn tí ó kópa jùlọ nínú ìfẹ̀hónúhàn EndSARS náà bá wọn kópa nínú ìfẹ̀hónúhàn fòpin sí ìjọba tí kò dára, ṣùgbọ́n sí ìyàlẹ́nu wọn kò ṣe àkíyèsí wọn rárá. Lára wọn la ti rí Aisha Yesufu. Síwájú àkókò yìí ni ó ti máa ń bu ẹnu àtẹ́ lu ìṣèjọba Ààrẹ Tinubu ṣùgbọ́n tí wọn kò kófìrí rẹ̀ nínú ìfẹ̀hónúhàn fòpin sí ìjọba tí kò dára. Agbẹjọ́rò, olórin àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tí gbogbo ènìyàn mọ̀ sí Falz náà kò bá wọn kópa nínú ìfẹ̀hónúhàn fòpin sí ìjọba tí kò dára bíi ti ìgbà EndSARS. Àwọn yòókù ní Burna Boy, DJ Switch, Mr Macaroni, Tiwa Savage, Wizkid, Davido, Tókẹ́ Mákinwá, Genevieve Nnaji, Sam Adeyemi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lánàá ní Ààrẹ ìjẹta Olúṣẹ́gun Ọbásanjọ́ fi ẹ̀hónúu rẹ̀ hàn sí ipò tí orílẹ̀-èdè wà lọ́wọ́lọ́wọ́ bí ó ti sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn adarí ni ó yẹ kí wọ́n wà ní àtìmọ́lé yálà tí wọ́n fi ń di ipò adarí mú. Níbi tí Ọbásanjọ́ ti ń bá àwọn aṣòfin mẹ́fà sọ̀rọ̀ láti ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ni ó ti tẹnumọ́ọ wípé bí a bá fẹ́ yan adarí gidi, ó ṣe pàtàkì kí ènìyàn yẹ ìwàa rẹ̀ wò. Ààrẹ ìjẹta fìdí ẹ̀ múlẹ̀ wípé láì jẹ́ wípé àwọn adarí yí ìpinnu wọn padà, orílẹ̀-èdè kò lè gba àyípadà tí ó fẹ́. Ọbásanjọ́ ṣàlàyé wípé ìbáà ṣe sáà ọlọ́dún 4, ọlọ́dún 6 tàbí 7, bí ó bá ti jẹ́ iye èèyàn kan náà pẹ̀lú ìrònú kan náà ló wà lórí bí wọ́n ṣe ń ṣe nǹkan, kò lè sí àyípadà lórílẹ̀-èdè. Ó ní bí a bá ronú lórí ìjọba tiwantiwa àti ìṣèjọba, ìwà àwọn tó ń ṣèjọba ńkọ́? Ààrẹ ìjẹta ní tọ̀wọ̀tọ̀wọ̀ ni òun fi sọ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ni ó yẹ kí wọ́n gbà sẹ́wọ̀n nítorí bí àwọn wọ̀nyí bá tẹ̀síwájú, kí ló kù tá tún ń retí? A gbọdọ̀ ronú sí bí a ṣe ń yan adarí, kí ni ó yẹ kí ó jẹ́ ìwàa wọn tàbí àkọọ́lẹ̀ wọn àtẹ̀yìnwá, ǹjẹ́ wọ́n jẹ́ ẹni àwòkọ́ṣe bí? Lára àwọn aṣòfin tí wọ́n jọ kọ́wọ̀ọ́-rìn la ti rí Abdulmalik Danga láti Kogi, Dókítà Usman Maidala láti Borno, Matthew Nwogu láti Imo, Peter Aniekwe láti Anambra, Kama Nkemkanma láti Ebonyi àti Ugochinyere Ikenga láti Imo. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Lẹ́yìn rògbòdìyàn, ìṣekúpa, ìbanǹkanjẹ́ àti ìṣòro ààbò tí ó wáyé ní ìpínlẹ̀ Kano níbi ìfẹ̀hónúhàn fòpin sí ìjọba tí kò dára, ètò àdúrà gbogboògbò tí àwọn ẹgbẹ́ Mùsùlùmí ṣètò tí ó yẹ kí ó wáyé lónìí ni wọ́n ti fagi lé. Síwájú àkókò yìí ni wọ́n ṣètò àdúrà yìí sí ọjọ́ 10 oṣù kẹjọ ní mọ́ṣáláṣí Isyaku Rabiu tí ó wà ní Goron Dutse, ìpínlẹ̀ Kano. Alákòóso ètò àdúrà Mubarak Ibrahim Lawan ni ó ṣe ìkéde fífagilé ètò bí ó ti fi ẹ̀hónúu rẹ̀ hàn sí ipò tí orílẹ̀-èdè wà. Nínú àtẹ̀jáde àná ni Lawan ti ṣe àfihàn wípé ìpinnu láti fagilé ètò àdúrà yìí dá lórí ìròyìn tí wọ́n gbà láti ọ̀dọ̀ Kọmíṣánná Ọlọ́pàá CP Salman Dogo Garba àti adarí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ní ìpínlẹ̀ Kano Alhassan Muhammad. Ìròyìn ọ̀hún ṣe àpẹẹrẹ wípé ó ṣeé ṣe kí wọ́n já ètò àdúrà yìí gbà láti fi dá wàhálà sílẹ̀ lórílẹ̀-èdè. Wọ́n wá rọ ará ìlú kí wọ́n dúró ní mọ́ṣáláṣí wọn ní agbègbè máa ṣe àdúrà nítorí kò sí ibi tí Allah kì í ti gbọ́ àdúrà. Bákan náà, kí wọ́n wà lójú lalákàn fi ń ṣọ́rí fún àwọn tí ó lè máa gbé nǹkan tí ó ṣe é fura sí rìn kiri. Lawan ní àwọn ní ìgbàgbọ́ wípé àgbájọwọ́ àdúrà yóò mú àyípadà gidi bá orílẹ̀-èdè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí.
Lánàá ní ìjọba orílẹ̀-èdè Poland bẹ orílẹ̀-èdè Nàìjíríà fún ìyọ̀ǹda ọmọ wọn méje tí wọ́n fi ọwọ́ọ ṣìkún òfin mú lórí ẹ̀sùn wípé wọ́n na àsíá orílẹ̀-èdè Russia sókè nígbà ìfẹ̀hónúhàn tako ebi tí ó wáyé ní ìlú Kano. Igbákejì aṣojú mínísítà fún ilẹ̀ òkèèrè Jakub Wisniewski ní ìpàdé pẹ̀lú aṣojú orílẹ̀-èdè Nàìjíríà ní Warsaw níbi tí wọ́n ti ṣe ẹ̀sùn lórí ìyọ̀ǹda àwọn tí ó wà ní àtìmọ́lé tí ọ̀kan jẹ́ olùkọ́ ilé ẹ̀kọ́ gíga àti akẹ́kọ̀ọ́ mẹ́fà. Wọ́n wá láti Ifásitì Warsaw láti wá kópa nínú ètò ìkẹ́kọ̀ọ́ èdè Haúsá. Aṣojú wọn ṣe àwáwí wípé òun ní ìgbàgbọ́ wípé àwọn afẹ̀sùnkàn wọ̀nyí kò mọ̀ wípé ìgbésẹ̀ wọn lòdì sófin àṣà àti ìṣe orílẹ̀-èdè Nàìjíríà. Ó wáá rọ ìjọba kí wọ́n yọ̀ǹda wọn kí àwọn wọ̀nyí lè padà sí ilé lọ bá ẹbí wọn. Ọjọ́rú ní àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS kéde fífi ọwọ́ọ ṣìkún òfin mú ará ilẹ̀ Poland, wọ́n sì ti ń ṣe àpatẹnujẹ́wọ́. Síwájú àkókò yìí ni ìjọba ṣe ìkìlọ̀ fún àwọn àjèjì tí wọ́n ń gbé láàárín ìlú kí wọ́n má bá wọn kópa nínú ìfẹ̀hónúhàn, wípé ìyà tí ó tọ́ yóò jẹ ẹnikẹ́ni tàbí ẹgbẹ́ àjòjì tí ó bá bá wọn lọ́wọ́ nínú ìfẹ̀hónúhàn. Bákan náà ni wọ́n fi ọwọ́ọ ṣìkún òfin mú Spaniard mẹ́fà níbi ìfẹ̀hónúhàn. Iléeṣẹ́ ọlọ́pàá náà sọ wípé àwọn ti ṣetán láti dẹ́kun ẹnikẹ́ni tí ó bá ní lọ́kàn àti tàpá sí òfin lẹ́yìn ìròyìn tí wọ́n gbà wípé àwọn alákòóso ìfẹ̀hónúhàn ń gbèrò àṣekágbá ìfẹ̀hónúhàn lónìí. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Olúmúyìwá Adéjọbí ní lákọ làwọn wà bí ìbọn ní gbogbo ìgbà. Gbogbo àwọn tí àwọn fi ọwọ́ọ ṣìkún òfin mú ni àwọn yóò gbé lọ ilé-ẹjọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí.